ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Atọrọ àlékún kẹ́ àlékún gẹfà nábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunna TV tó jẹ́ ti ẹ̀ka ti Yorùbá tó ń gorí afẹ́fẹ́ láti ìlú Kútọ́nù lórílẹ̀‐èdè Benin. A kí yín, ẹ kú ìmọ̀ àfọkànbá wa ká lọ ní gbogbo ìgbà, ẹ kú ìfẹ́. A kí yín, a kí gbogbo àwọn tí wọ́n ń ṣe alákòóso ètò náà tí ó fi ń bọ́ sórí afẹ́fẹ́, tẹ́ fi ń rí wa gbọ́, tẹ́ fi ń rí wa wò, tá a fi ń dunnú síra wa. Bẹ̀rẹ̀ látòrí Alhaji wa Abdulrazak, Alhaji wa Musa, Alhaji wa Yakub, tí gbogbo wọn jẹ́ ọmọ bàbá wa olóògbé Alhaji Seifu Àríkọ́ṣe, ọlọ́nkóbòkú kẹwọn lálẹ́ kìyàmọ̀.
حفظه الله تعالى آمين.
Gbogbo ìtàn ọmọ ń ṣe yìí, ládàá rẹ̀ bí bá ti ń bá àwọn ọmọ láyé tí wọ́n ń gba ládàá lọ́dọ̀ Ọlọ́run Ọba, kó tún máa bá bàbá wọn náà.
آمين.
A kí wọn, wọ́n kú iṣẹ́, wọ́n kú iṣẹ́ Ọlọ́run. A wá kí gbogbo àwọn alákòóso ètò látòrí Dr. Abdulrahim Shitu Sani, Dr.
الله حياته.
Abdulwasin Idris Akànní,
حفظه الله ورعاه.
Àti àwọn tí wọ́n ń gbówó kalẹ̀, àtàwọn tí wọ́n ń ṣalákòóso ètò, àtàwọn àtàwa tí wọ́n ń pè pé ká máa wá jíṣẹ́ Ọlọ́run lórí ẹ̀rọ Yorùbá Sunna TV tìlú Kútọ́nù, àtàwọn ẹnjìníà gbogbo wa. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ètò wa èyí tí ẹ máa gbọ́ lórí ètò wa Sunna TV, ètò Sunna TV, òun náà ni ọ̀nà wo àwámílù jálíbẹ̀lẹ̀ bárakà ti fi rísíkì.
عوامل جلب البركة في الرزق.
Àwọn ojú ọ̀nà Àwọn ìlànà, àwọn ìtọ́sọ́nà, àwọn májẹ̀mú àti òfin tí àwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run, àwọn oníròrí, àwọn onílàákàyè lójú ọ̀nà tọlọ́run tànàbí wa Muhammad tí wọ́n gbé kalẹ̀ ipe ọ̀nà wo lèèyàn fi lè rí àlùbáríkà wọnú àrísìkí èèyàn. Gbogbo ìgbàkigbà tí wọ́n bá ti sọ̀rọ̀ àlùbáríkà, òmìnira a máa kan mí, ẹ̀rù a máa bà mí nípa àlùbáríkà, torí pé Ànábì wa Muhammad
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
nínú àdísì tí Ibn Abbas tó gbà wá, Ànábì ní sa'altu akhi Jibril atanzilu ba'di ay bil wahyi, qala Jibril anzila ashara marratin wa arfa'u jawahir al-ardi.
Sallallahu alayhi wa sallam. Radiyallahu ta'ala anhu. Allah.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní wa ma tarfa'u minha. Ìtumọ̀ ọ̀rọ̀ yìí nípa pé Ànábì ní mo bi màláíkà Jibril léèrè
Sallallahu alayhi wa sallam.
Ó ní tí n bá lọ tán, èmi ló pín ẹ̀yìn, èmi ló pín àwọn ànábì, wáyé ló sì ń mọ́ wá bá mi, ṣé wàá tún wáyé lẹ́yìn ìgbà tí n bá lọ tán?
Allahu akbar.
Ìbéèrè yẹn gan, tí ìbá ṣe pé ìjà ànábì jẹ́ ànábì, ànábì ti mọ̀ pé lẹ́yìn òun kò tún sí ànábì kan mọ́, kò sí wáyé mọ́, ìbéèrè yẹn ti lè má wáyé. Àmọ́ ànábì fẹ́ kí a kọ́ ẹ̀kọ́, Ọlọ́run fẹ́ kó kọ́ wa lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ tó tóbi, tó ṣe pé òun rí ẹ̀ ní tí ayé ń lọ lé lórí lọ́wọ́ báyìí, báyé ti rí lé ní níta ànábì ti sọ kalẹ̀ látàrí mọ́yé ogún ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ọdún. Ànábì ni mo bi Jibril pé àtẹ́ǹsìlú báàdì ayébílẹ̀ wáyé, ṣé wàá tún máa mú wáyé wá lẹ́yìn ìgbà tí n bá lọ tán? Jibril wa ń dá ànábì wa Muhammad lóhùn sallallahu alaihi wasallam, ó ní anzila ashara marati, màá sọ̀kalẹ̀ wá sórílẹ̀ ayé lẹ́ẹ̀mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn ìgbà tó bá lọ tán. Wà arfa'u jawahirul ardi, àwọn tí ń jẹ́ pé ojúlówó tó níye lórí ní nǹkan máa wá kakú ńlẹ̀ o. Ànábì wa Muhammad
sallallahu alaihi wasallam.
Ó ní wa ma tarfa'u minha, kí ni àwọn nǹkan mẹ́wàá àwọn tó fẹ́ kó kú ńlẹ̀? Jibril wa bẹ̀rẹ̀ sí kà, ó bẹ̀rẹ̀ sí kà, ó bẹ̀rẹ̀ sí kà. Ẹyọ kan bẹ̀ tí ó jẹ́ àkọ́kọ́ tó níbàtàn pẹ̀lú ètò wa yìí. Jibril ní filmarratil ula, ní àkọ́kọ́ tí n bá kọ́kọ́ wá pé mo wá báyìí, arfa'u libarakata minal ardi, máa wá gbé àlùbáríkà kú ńlẹ̀.
Allah.
Gbogbo wa náà lè ní ká wò ó pé ọ̀rọ̀ yìí ká tó gbé sí pé ẹnìkan ló gbà wá, kìnnìkan ló gbà wá, àdìsù sọ yìí ni àbí àdìsù sọ yìí kọ́, ó yá ntànàbí ta sọ pé ànábì wí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo láàrin ọmọọṣẹ́ sọ̀gá, ǹjẹ́ wà àlùbáríkà ó ń ti ọ̀dọ̀ ọmọọṣẹ́ nísìnyí lọ sọ́dọ̀ ọ̀gá?
Allah.
Láàrin ọmọlé ẹ̀kọ́ sí akọ́nilẹ́kọ̀ọ́, ǹjẹ́ à ń rí ìwà àlùbáríkà láàrin ọmọ akẹ́kọ̀ọ́ sí olùkọ́ ẹ̀?
Allah.
Lọ́dọ̀ ọmọ kéwú sí àáfàá, ǹjẹ́ à ń rí àlùbáríkà lọ́dọ̀ ọmọ kéwú sí àáfàá?
Allah.
Lọ́dọ̀ ọkọ sí ìyàwó, ǹjẹ́ à ń rí àlùbáríkà láàrin ara wọn síra wọn? Láàrin ìyàwó sí ọkọ, ǹjẹ́ à ń rí ìwà àlùbáríkà tí ìyàwó gbọ́dọ̀ hu tí ó fi kéré àlùbáríkà? Láàrin ọmọ sí bàbá tó bí, bàbá sí bàbá bàbá, láàrin nǹkan méjì tí pààyàn pọ̀ tí fi ṣèso àlùbáríkà, ǹjẹ́ à ń rí lóde ayé tá a wà yìí?
Arfa'u al-barakata min al-ardi.
Tí ń jẹ́ pé èèyàn lèèyàn wá gbọ́dọ̀ máa yẹra ẹ̀ wò níbi gbogbo òṣèṣì tí ń bá ń ṣe pé kíní kó má ṣe léhun lórí o, torí tí wọ́n ní wọ́n ó ti kákú ńlẹ̀ ẹ́. Irú bẹ́ẹ̀ náà ni wọ́n sọ pé inú mọ̀tọ́lọ́wọ́ kọ̀ọ̀kọ́ gbé ńlẹ̀, òun náà ni ìmọ̀ mẹ́rásù. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, ìmọ̀ bá ti pín ogún, ẹni báyìí ló lẹ́tọ̀ọ́ sógún, ẹni báyìí ni ò yẹ kó jogún, ẹni báyìí ló yẹ kó jogún. Ẹnìkan kú ẹ́ àná yìí, àná ní ṣe ń pé bí ọjọ́ 8 tó jáde láyé.
Allahu Akbar.
Táyé kányìn ni wọ́n. Ẹnì kejì tí wọ́n ń béèrè yìí pé kọ́kọ́rọ́ ọ̀dọ̀ ẹ̀dá, ó fẹ́ lọ sàbálẹ̀ ogún Táyé àbí Kẹ́hìndé ẹ̀. Làwọn ọmọ wa ń bi mí léèrè pé ẹ dákun, kò yé wa ní ọ̀la ní ká béèrè àwọn wo ló lẹ́tọ̀ọ́ sógun, kí ló dé? Wọ́n ní Kẹ́hìndé àbí Táyé ìyá àwọn ni ó ń béèrè ogún ìyá àwọn. Mọ̀ ní àá, Tó lọ́mọ láyé, ọmọ mélòó á gbé ìmọ̀ mẹ́rásù kú ńlẹ̀? Ìmọ̀ èèyàn mélòó ló mọ̀ nípa mẹ́rásù mọ́ nísìn?
Arfa'u al-barakata min al-ardi.
Òun náà ní irú àdìsí pé Arfa'u al-barakata minal ardi, máa gbé àlùbáríkà kú ńlẹ̀. Ó yẹ ẹ jẹ́ ká wá ibi tá a ti ń rí ìwà àlùbáríkà lóde òsín, lóde ní ìta wà ń bẹ̀ yìí. Ìyẹn ló wá jẹ́ káwọn àáfàá kí wọ́n ronú, àwọn onílàákàyè, àwọn oníròrí tí Sunna TV tó bá gbérú ètò yìí wá sáyé, ètò ńlá ni o, ká má fojú wo.
Allahu
Àwa mílù jalbil baraka fi riziki. Àwọn ọ̀nà wo la lè fẹ́ máa tọ̀, ọ̀nà wo la máa tọ̀? Ètò ńlá ni ètò yìí o, tọ́pìkì ńlá gidi ni o, torí pé gbogbo Ọlọ́run má jẹ́ àṣàṣe dànù. Bí àlùbáríkà ò bá ti wọnú nǹkan èèyàn nínú ìṣẹ̀mí tá à ń ṣe yìí, òfo ni.
Allahu akbar.
Torí pé Albarakatu iza nazalat filimali kasaratihu. Bálùbáríkà yẹn, àlùbáríkà bó bá mọ níwọ̀nba, tá àlùbáríkà bá sọ̀kalẹ̀ sínú owó yẹn, kasaratihu, èèyàn máa ní àpò 10 lọ́wọ́, yóò máa ṣe ń tẹ́ rí pé ọlọ́gọ́rùn-ún àpò orí ṣe.
Allahu akbar.
Yóò máa wò pé báwo ló ṣe ń gba ṣíṣe, òun náà kàn máa rí pé àṣírí mi kan ń bò náà ni, àṣírí mi kan ń bò náà ni, kò yé mi náà. Àwọn bàbá wa Sheikh Mashood Ramadan, wọn a máa sọ gbogbo wọn ní kéwú tí mo ké kò pọ̀, ìmọ̀ tí mo mọ̀ mọ́ wọn bá ẹni tó lọ ọ̀dọ̀ àfáà kínní ní Kétu, àfáà Muhammadu Usman Ligali, àfáà kejì, àfáà Usman Bisiriyu Laniba nípò bẹ́ẹ̀, kán tó wá lọ kán gun ẹ̀ sọ́dọ̀ Sheikh Adama, kán tó máa sọ pé ìmọ̀ àwọn ò pọ̀. Òkè àwa gbà bí wọ́n ṣe wí yẹn pọ́n nímọ̀ àwọn ò pọ̀, àmọ́ wọ́n máa ń fi rinlẹ̀ pé àmọ́ ó lálùbáríkà.
Alhamdulillah.
Àwọn mọ̀ pé màá wọ́n ní àlùbáríkà. Ìzà nazala ti lè barakatu filimali kasaratihu wa ìzà nazala ti fil ilmi wasa'ahu.
Allahu akbar.
Tá àlùbáríkà bá bọ́ sínú mọ̀ téèyàn mọ̀, wasa'ahu, yóò sọ ìmọ̀ yẹn di rẹpẹtẹ, ìmọ̀ yẹn ó kẹnu, yóò wá dàbí ẹni pé àá ṣó lọ jámíà ni, ẹ ó lọ jámíà, ẹ ṣó ṣe mástà ni, kò ṣe mástà, ó ṣe mástà, ṣó gba doctorate ni, àwọn gba doctor ẹ bọ̀ kí n ṣe professor. Àlùbáríkà ní jẹ́ bẹ́ẹ̀. Wàyíza nazalati libarakatu fili jismi kọ̀wátìhù. Tá àlùbáríkà bá bọ́ sínú ara èèyàn, gbogbo ohun tí ẹlòmíín fi ìṣẹ́jú 10, ìṣẹ́jú 15 ṣe tí ó ti máa kígbe pó rẹ òun, òun máa lọ 30 ìṣẹ́jú, yóò máa lo wákàtí kan, yóò máa lò jù bẹ́ẹ̀ lọ, yóò tún máa béèrè sí pé ṣó tún kù sí ni, ṣáà ti parí ẹ̀ ni.
Allahu akbar.
Àlùbáríkà ní jẹ́ bẹ́ẹ̀, tá a bá fẹ́ mọ̀ tí ń jẹ́ àlùbáríkà. Wàyíza nazalati libarakatu fil awladi aslahatihu. Tí àlùbáríkà bá bọ́ sára àwọn ọmọ téèyàn bí, aslahatihum, àlùbáríkà ní wọn bá yàn tọ́jú wọn, bọ́n lọ Kútúwéńjì, bọ́n lọ Kàfàǹṣà, bọ́n lọ Canada, bọ́n lọ France, bọ́n lọ Amẹ́ríkà, bọ́n lọ Australia, bọ́n lọ Dubai, bọ́n lọ Saudi, bọ́n lọ Cairo, bọ́n ibi táwọn èèyàn ń lọ tí èèyàn ń rí i pé àwọn ọmọ ń yàyàkuyà, òun ó sì yáre. Iṣẹ́ àlùbáríkà nìyẹn. Àlùbáríkà iná wa ń sọ fún wa lórí ètò Sunna TV lẹ́ni tí ẹ̀ka ti Yorùbá yìí pé àwa mílu jalibele baraka
fi rizqi.
Báwo ni àlùbáríkà ṣe fẹ́ wọ àrísìkì tẹ́nìkọ̀ọ̀kan ní? Ẹni tó bá jẹ́ òṣòwòṣòwò ló jẹ́ Ànábì wa Muhammad
sallallahu alaihi wasallam.
Ó ní albayyani bil khiyar, ó ní oníkátà àti kára, ẹ wà pé mo fẹ́ mi ìfẹ́ láàrin ara yín o. Ìǹsọ́dàkọ́ tán bá sòdodo ọ̀rọ̀ fúnra wọn, wàbàyánà tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yékéyéké, ní tí mo fẹ́ tà fún ẹ yìí, ó lábùjẹ̀ ń jẹ́kù báyìí o, ó lábùjẹ̀ ń jẹ́kù báyìí o, ah, màá rà ó tẹ́ mi lọ́rùn, àmọ́ iye báyìí ni màá san, torí mi náà tún fẹ́ tún tàfẹ́ lòmíì. Ìǹbáyánà wọ̀sọ́dàkọ́ búríkà láhùnmọ́ fi bayhima. Ẹ̀yin oníṣòwò, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn jù.
Sallallahu alaihi wasallam.
Gbogbo alójọ kan ó, kò sẹ́ni tí ó kàn, àmẹ́yìn ló kàn jù. Oníkàtàkárà, tẹ́ ẹ bá sòdodo ọ̀rọ̀, ẹ fẹ́ tà àti mo fẹ́ rà, kájọ ṣàlàyé fún ara wa kó yékéyéké. Búríkà láhùnmọ́
lahuma fi bay'ihima.
Wọ́n fa àlùbáríkà sí ti ẹjọ́ ń rà fúnra yín o àti tí ẹjọ́ ń tà fúnra yín. Wọ́n yín kẹ́rìbá wàkátàmọ́, tó bá parọ́, tó fi nǹkan tó yẹ kó fi hàn tó fi pamọ́, tí ò jẹ́ orí, muhikot barakatu bay'ihima.
Allahu akbar. Sallallahu alaihi wasallam.
Àlùbáríkà tó yẹ kó wọnú ọjà yẹn, tó yẹ kó wọnú òwò yẹn, tó yẹ kó wọnú owó yẹn, wọ́n parẹ́, kò ní sálùbáríkà ń bẹ.
Bẹ́ẹ̀ náà wá ní gbogbo ìṣesí kọ̀ọ̀kan. Ọmọ tó fẹ́ lọ ilé ẹ̀kọ́, ẹ̀kọ́ tìwé ni, ẹ̀kọ́ ti kéwù ni, kó lẹ́mìí tọlọ́hun níbi tó fẹ́ lọ ṣe tí à ń pè ní ìkìláàsù sí ń ṣe mímọ́.
Allahu Akbar.
Ẹni tó fẹ́ lọ bí iṣẹ́ kan ni, kó má lẹ́mìí pé ah, ibi iṣẹ́ yìí opportunity ni. Wọ́n ní tí yẹn bá ti débẹ̀, èèyàn máa ń rí dabarú àwọn kankan ṣe, èèyàn máa ń rí dàbára ṣe.
Tẹ́rí.
Gbogbo àwọn nǹkan tí ò ní jẹ́ kí ìgbèrú ó bá iṣẹ́ èèyàn, kálùbáríkà wọlé sí i. Àkọ́kọ́ jùlọ ní kọ́ídà májẹ̀mú ọ̀nà tọ́lọ́run gbé kalẹ̀, al-iman wa taqwa.
Allahu Akbar.
Al-iman wa taqwa yìí ó sì wọnú ara wọn ni, ó wọnú ara wọn ni, torí pé ànábì wa Muhammad ó ní àtẹ́kíwá hahuna.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfáà sì ṣe àlàyé pé ànábì ní ìbẹ̀rù Ọlọ́run ibi tó wà nìyẹn ni pé nú ọkàn. Àwọn àfáà sì ṣàlàyé lọ pé al-imanu ma waqara fil qulubi wa sadaqatil amal, inú ọkàn náà ni ìmánì wà. Ó wá ṣe ipa pé ká fún lákòrí pé al-ikhlas, ká ṣe mímọ́. Lọ́lọ́wọ́n bá ọba àlékè ọlá ló fi ń bá wa sọ̀rọ̀ pé wàláò aná alálùkùrọ̀.
ولو أن أهل القرى آمنوا.
Tó bá ṣe pé àwọn ará orílẹ̀-èdè lútàwí, orílẹ̀-èdè Benin ni, orílẹ̀-èdè Nàìjíríà ni, orílẹ̀-èdè Togo ni, orílẹ̀-èdè Ghana ni, Abidjan ni, West Africa lápapọ̀ ni, àbí gbogbo Africa, àbáwá kúò láfíríkà gangan, a bọ́ sínú Asia, a kúò nínú Asia, a bọ́ sínú Europe, a kúò ní Europe, a bọ́ sí America, a bọ́ sí Canada, a bọ́ sí Australia.
ولو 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 أن أهل القرى ولو أن أهل القرى آمنوا واتقوا.
Èyí tí kálukú ń wá káàkiri láyé lẹ́ni, tí kálukú ò fi lè jókòó sórílẹ̀-èdè ẹ̀, tá a fi ń fò káàkiri, à ń lọ China, à ń lọ Dubai. Ọlọ́run ní gbogbo àwọn ìlú tẹ̀ ń lọ yẹn àti ìlú yín, wàláhò, tó bá ṣe pé
أن أهل القرى آمنوا واتقوا.
tí wọ́n bá nígbàgbọ́ òdodo sáwọ́ Ọlọ́run ọba ni wọ́n takọ́, tí wọ́n sì bẹ̀rù àwọ̀ Ọlọ́run ọba.
واتقوا. لفتحنا عليهم بركات من السماء والأرض.
Àbá ṣílẹ̀kùn ilẹ̀kùn àlùbáríkà báyìí, àbá ṣí ilẹ̀kùn àlùbáríkà báyìí láti sánmọ̀, àbá ṣí yóò mọ dàgẹ̀rẹ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ wọlé àrídì. Níta fi mọ̀ pé ó rọrùn fọlọ́run láti ṣí ilẹ̀kùn àlùbáríkà láti sánmọ̀, kó sì ṣí láti ilẹ̀. Ńgbà tí àwọn ẹni Ọlọ́run tí wọ́n gbé àdúrà kí àrísìkí kí ó máa kó máa bùpẹ́, kó máa pọ̀ sí, kó máa pọ̀ sí, wọ́n ní Allahumma in kanat arzakuna fi samai fa anzilha, wa in kanat fil ardi fa akhrijha, wa in kanat kasiratan fabarik lana fiha, wa in kanat qalilatan fakasiriha, wa in kanat kasiratan fabarik lana fiha. Tó bá pọ̀ tí ò sálùbáríkà ń bẹ, asán bá ń sá ni. Ọ̀nà wo la wá lè gbà rí àlùbáríkà yẹn wà láò?
أن أهل القرى آمنوا واتقوا.
Gbogbo àwọn aráàlú, ìlú tẹ́ ń gbé ní àbílú tẹ́ ń káàkiri lọ ní, amọ̀nù àtàkọ́, tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba, tí wọ́n ní ìgbàgbọ́ sọ́lọ́run ọba, tí wọ́n sì bẹ̀rù Ọlọ́run ọba.
لفتحنا عليهم بركات من السماء والأرض.
Ọmọ ènìyàn ni ó ṣàdéhùn, àwọn ènìyàn lá ṣàdéhùn fúnra wa láàní mú ṣẹ àdéhùn ọlọ́ọ̀ba. Inna Allaha la yukhliful mi'ad. Ọlọ́run ọba ò ní yẹ àdéhùn tiẹ̀. Ìtọ́lọ́run wí yẹn ní káwa gbìyànjú ká mú wáyé, ká jẹ́ kó ṣẹ. Al-iman wa taqwa. Tó bá dinú ààwẹ̀, Ọlọ́run ní kùtìbà alaykumu siyam.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ẹni tó gbààwẹ̀, ń tọ́lọ́run fẹ́ kó ní nígbẹ̀yìn ààwẹ̀ tí ń gbà yẹn, Ọlọ́run fẹ́ kó lálùbáríkà ni, torí pé la'allakum tattaqun, kó lè ti bí ààwẹ̀ yẹn lálùbáríkà ní túmọ̀ ń tọ́lọ́run sọ. Torí pé kí ni Ọlọ́run ti ṣàdéhùn pé walau anna ahlal qura amanu ńgbà Ọlọ́run sì fẹ́ sọ ń bẹ̀rẹ̀ àwẹ̀, yá ayyuhal ladina amanu, ó wá pẹ̀lú ó wá padà kángun ẹ̀ sí pé la'allakum tattaqun.
واتقوا. يا أيها الذين آمنوا تتقون.
Òun náà kan náà Ọlọ́run tún sọ pé walau anna ahlal qura
آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض.
Tẹ́ bá nígbàgbọ́ òdodo sẹ́mi Ọlọ́run ọba ni pé èmi lọ́ba lè ṣe, èmi lọ́ba lè wí lè ṣe, èmi ni màá wí tí màá sì ṣe. Mo ti wí eléyìí pé tẹ́ bá fẹ́ lálùbáríkà, ẹ lọ di ìmánì mú.
Wọ̀tẹ́kíwá lafatana
عليهم بركات من السماء والأرض.
Àwọn elétò Sunna TV, àwọn Alájì wa Abdulrasaq, àwọn Alájì wa Musa, àwọn Alájì wa Yakub, wọ́n nígbàgbọ́ sọ́lọ́run ni pé Ọlọ́run ó fi ìdápadà tó pọ̀, ẹná díẹ̀ fọlọ́run kẹ́bàá lè fi gba púpọ̀. Àfikún lílà ìmọ̀lá, ẹnáwó tẹ ẹ ní ẹná sójú ọ̀nà tọ́lá yujzikum khairan kaseera. Ayẹ̀mọ́ tí ń jẹ́ al-khairul kaseer ni alibarika ní jẹ́ bẹ́ẹ̀, alibarika ni.
Lillahi ma la yujzikum khairan kathira.
Wọn ò gọ, a lè rínú àwọn èèyàn wọn míì tí wọ́n sọ pé owó ribiribi wọn lọ ń gbélé wọn fi ṣe. Àwọn ló gbọ́n jù, ìwọ ló gọ̀.
Wallahi.
Àwọn wọn gbọ́n.
Yujzikum khairan kathira.
Èyí táwọn ń ṣe yìí ni wọ́n sọ pé manza lẹ́sìn yukiridu láha
qardan hasana
fàyúdọ̀ àyífò mọ̀dọ́ àfàyẹn ní ń pè ń báràkà. Ọlọ́run ní ta ni ó yà Ọlọ́run lówó lówó bíntín, lówó dáadáa, tọ́lọ́wọ́ wàá fi àdìpèlé, àdìpèlé ni wọ́n ń pè ní báràkà, kí nǹkan pọ̀ ju bó ṣe yẹ lọ wọ́n ń pè ní àlùbáríkà. Ọ̀nà ọláwá lè gbàrí àlè ìmánì wọ̀tẹ́kíwá, èyí tí Ọlọ́run ọba tó gbé kalẹ̀ fún wa. Tá a bá wá ní ká ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ká máa gbọ́n ní yẹ́bẹ́yẹ́bẹ́, àwọn àfa wọ́n fi yé wa, wọ́n ní kathratul istighfar, ká jẹ́ kí istighfar pọ̀, torí pé gbogbo ibi tọ́lọ́run ti lo Ọlọ́run pé òun gàfúrù lòun, gàfúrù lòun, ẹ rí i pé òun fi kún, òun fi ń tẹ̀lé pé gàfúrù rahim. Kò sì sí tí ń jẹ́ rahma, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, oore Ọlọ́run, ìjọ́nu Ọlọ́run. Bọ́lọ́run bá ti fi ráàmù ẹ̀ báyàn lò, ọ̀rọ̀ bùṣe. Kẹsìrátùlì istigifar, ká jẹ́ kí istigifar wa kí ó pọ̀, kó má jẹ́ pé istigifaru orí àwọn. Nígbà tá a wà ní mọ́sárì, tí lárúbá kan bá wọlé báyìí, tó bá a kàn pé astaghfirullah, astaghfirullah, àwọn tá a wá bá lù ṣáájú, wọ́n máa sọ fún wa pé tó bá ti rí jìpò, jìpò la máa ń pè àwọn ọmọ mọ́sírí wọ́n, tó bá ti rí jìpò lẹ́gbẹ̀ẹ́, tó bá ṣe astaghfirullah, tètè sájìnà sí o. Kí ló dé? Wọn ni ah, ń kó ṣe pé istighfaru tó ṣe yẹn, tó pariwo síta yẹn, ó ti ṣe jàǹbá kan ṣáájú, ó wá rántí Ọlọ́run, ó ní astaghfirullah, àbó ń palẹ̀ máa ti fẹ́ ṣe, kó má jẹ́ parẹ́ ni ó ti ṣe. Ah, kí ló dé ìṣe ṣe istighfaru? Ńgbà tí wọ́n wá mú padà wá kàn pé Sayyidina Umar sọ pé qawlu istighfaru jaharan istighfaru lil munafikin.
Allahu akbar.
Kí ẹ máa wá pẹ́ pé ah, astaghfirullah, astaghfirullah, istighfaru àṣesínú láàrin ìwọ Ọlọ́run ẹ, téèyàn náà máa mọ̀ nípa pé ah, náà forí ẹ̀ṣẹ̀ méjì mi o, forí ẹ̀ṣẹ̀. Èèyàn náà wá wọ́n pa pé èwo ni àbọ̀rọ̀ pariwo gbogbo fẹ́ ṣe istighfaru, kó wá pariwo sọ pé astaghfirullah, astaghfirullah, ah.
Allahu akbar.
Kasratul istighfar, kéèyàn jẹ́ kí istighfaru pọ̀ nù ìṣesí òun nínú ìbẹ́lọ́wọ́n ọba tòun. Istighfaru yìí tó tọ́ àwa wòye pé ah, kéèyàn tọrọ istighfaru ó ní ìbátan pẹ̀lú àlùbáríkà. Àwọn tí wọ́n kà lẹ̀ kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ètò pé àwa mílù àwọn ọ̀nà lọ́nà kò jọ kan ká kọ́kọ́ mú istighfaru ń bẹ̀. Já rajulun ila al-Hasan al-Basri, arákùnrin kan wá bá àfáà wa al-Hasan al-Basri.
Qala lahu.
Ó ní ìwà àfáà, inna sama la tumtir, gẹ́gẹ́ bí àsìkò tá a wà láwọn àkókò kan tó yẹ pé òjò ò ní rọ̀, ó wá ṣe ìrọ̀ tí wọ́n náà, ó ní inna sama la tumtir, àyálò ọ̀rọ̀ sí ni, ìyẹn ni pé èrè oko ò yọ, wọn ò rágbàdo ká, wọn ò rọ́sàn ká, wọn ò rí bẹ̀pẹ̀ ká, gbogbo àwọn ìrẹsì òhù, ẹ̀wà òhù, ẹ̀pà òhù, gbogbo àwọn nǹkan tí ń jẹ́ nǹkan èrè oko tí wọ́n fi ń kéré, tí wọ́n fi ń sọ̀rọ̀, tí ìlú fi ń jẹ ẹ̀yìn òṣó. Ó ní sánmọ́ òrọ̀jò.
وقال له الحسن البصري استغفر الله.
Àfáà Hasan al-Basri pé Istaghfirullah,
استغفر الله.
Lọ́fàrà foríjì. Summa ja'ahu akhar.
أقر.
Ìmí túndé ọ̀nà tún ní ìyẹn Ashkul fakra, owó sínú ọwọ́ tá a wà yìí nísìn, àti Benin ni àti Nàìjíríà ni, ńgbà kòró ti lú tó ti wá, tó ti ṣàbẹ̀wò ayé, tó ti padà.
وقال له أشكو الفقر. Allah.
Owó ẹ
Ọkọ̀ lọ.
Ilẹ̀ gbẹ, nǹkan ò dàbí.
Ó ní ashkul fakra.
أشكو الفقر.
Àfáà tún sọ fún pé
Istaghfirullah.
Ó ní lọ tọrọ àforíjì. Ah. Ẹlòmíì tún dé, ó ní ìmúra àti ìyàwó mi àákìrún.
عاكر. لا تلد.
Mo súnmọ́ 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 súnmọ́, kò lóyún àárọ̀ dalẹ́ rí o, làtẹ́lì dùn débi pé yóò bímọ.
Faqala استغفر الله.
Al-Hasan Lọ tọrọ àforíjì. Ah. Àwọn míì náà tán wà lẹ́gbẹ̀ẹ́ Hasan Basiri, àwọn náà fẹ́ sọ ìṣòro tiwọn, wọ́n wá rí pé ó súnmọ́ tó yẹ pé ní tí òkú sọ fáwọn náà nìyẹn.
Astaghfirullah.
Àfa àwa náà fẹ́ sọ tiwa, istighfaru náà lẹ́ pé ṣé kí wàá lọ́sọ̀ pé Hasan Basiri wa ń dá wọn lóhùn, ó ní èmi kọ́, ó lèmi kọ́, ó lọ́lọ́run ló sọ, ó ní ṣé ẹ̀ẹ̀ka ni kò yé ni fakultu staghfiru rabbakum.
إنه كان غفارا.
Yursili samaa
عليكم مدرارا ويمددكم بأموال وبنين جنات ويجعل لكم أنهارا.
waj'al lakum ويجعل
لكم أنهارا.
Afáàlẹ̀ Hasan al-Basri ó ní Ọlọ́run ló sọ istaghfiru rabbakum.
ربكم.
Ẹ tọrọ àforíjì, ẹ wá lọ́lọ́ láforíjì.
إنه كان غفارا.
Ọba tí foríjì ni ni.
يرسل السماء عليكم مدرارا.
Ó wá kà á lọ ká tó máa ṣàlàyé ẹ̀ lẹ́sẹẹsẹ. Foríjì wa Ọlọ́run àtúbà.
Àmín.
Foríjì wa Ọlọ́run àtúbà.
آمين.
Foríjì wa Ọlọ́run àtúbà.
Àmín.
Foríjì wa Ọlọ́run àtúbà.
آمين.
Ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀ tí a rò pó kéré.
آمين.
Èyí tí a ṣẹ̀ tí a rò pó tóbi.
Allah.
Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Allahu. Foríjì wa Ọlọ́run àtúbà.
Àmín. Foríjì wa Ọlọ́run àtúbà. Foríjì wa Ọlọ́run àtúbà. Foríjì wa Ọlọ́run àtúbà. Foríjì wa Ọlọ́run àtúbà. Ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀ tí a rò pó kéré, èyí tí a ṣẹ̀ tí a rò pó tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Allahu. Foríjì wa Ọlọ́run àtúbà.
اللهم اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا برحمتك يا ارحم الراحمين يا رب العالمين.
آمين. آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni nínú Alukuraani. Fakultu staghfiru rabbakum innahu kana ghaffara.
وقلت استغفروا ربكم إنه كان غفارا.
Ọ̀rọ̀ tó wá sọ yí pé tẹnìkan sọ yí pé as-sama'u la tumtiru.
السماء لا تمطر.
Ó níṣẹ́ rí pọ́nà Ọlọ́run ọba sọ pé tẹ́ ẹ bá ti tọrọ àforíjì, òun Ọlọ́run lọ́ba àforíjì ni. Innahu kana ghaffara yursilis samaa
غفارا عليكم مدرارا.
Sọ́mà tẹ ní òrọ̀jò yẹn yóò bẹ̀rẹ̀ sí rọ̀jò. Ẹ́ wọ́n ní lọ́dún kan nílùú Kánò òjò rọ̀. Àwọn àfáà wa Ọlọ́run kó mú kí wọn lálẹ́ kìyàmá, Alustaz Siddiq Farouk Aburido, àwọn ni wọ́n sọ, wọ́n ní òjò rọ̀ nílùú Kánò. Àwọn aṣẹ́wó ìlú yẹn wá bọ́ta, wọ́n wá sọ pé nantúbà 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 nantúbà, yẹn ni pé atúbà atúbà, pé Ọlọ́run foríjì wa o, atúbà Ọlọ́run foríjì wa, Ọlọ́run atúbà o. Wọ́n ní kó tó di pọ́n padà délé, òjò sì bẹ̀rẹ̀ sí rọ̀.
وقلت استغفروا ربكم إنه كان غفارا.
Yursili sama alaykum
يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين.
Ẹni tó ní askul fakra, kò sówó lù ẹ́, wọ̀yùmdídùkún bí amwali wa banin.
وبنين.
Ẹni tó sọ pé nǹkan ò so ẹ́, ọgbà oko òṣoṣo ẹ́, wọ̀yùmdídùkún bí amwali wa banin waja'al lakum jannatin waja'al lakum anhara.
ويجعل لكم أنهارا.
Wọ́n nínú àwọn ọ̀nà tí arísìkí tún máa tún fi ń gbèrú sí i, tí àlùbáríkà ó fi máa wọ inú owó èèyàn, òun ni okùn ẹbí, okùn bíbí, kéèyàn ó máa dà á pọ̀. Ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní man arada an yubsata fi rizqihi, ẹni tí máa ń wẹ́ kí wọ́n bá sátò àrísìkí òun, falyasil rahma, kó da okùn ẹbí ẹ̀ pọ̀, kó má jẹ́ kó gun okùn ẹbí ó gé. Ìwọ ọmọ yìí, okùn ẹbí tó ti gé lọ́wọ́ rẹ.
Allahu akbar.
Òun ni ò jẹ́ kówó rẹ ó ti gbèrú látijọ́ yìí.
Allahu akbar.
Òun ni ò jẹ́ kí gbogbo nǹkan tó sàbálé ó gé okùn ẹbí, nítorí pé ó fẹ́ jogún ológun mọ́ tiẹ̀, ogún àbúrò, ogún ẹ̀gbọ́n, ogún àá ẹ́. Kò sẹ́ni tí ó pọ́n fẹ́ jogún ológun mọ́ tiẹ̀ tí ò ní gé okùn ẹbí, tí ò ní gé okùn ìbí.
Allahu akbar.
Ẹ́ òun yẹn bí lódì, òun yẹn ará lódì láì nídìí. Kì í ṣe pé wọ́n yàn hùwà kan tó yẹ pé ó lòdì sí tọlọ́hun tànábì wa Muhammad. Bí yàn bá gé ẹbí, tí yàn bá gé, kódà bí yàn bá gé bàbá, tí yàn bá gé ìyá, nítorí pé wọ́n pààyàn láṣẹ ìlòdì sí tọlọ́hun, wọ́n ní látọ́ àtàlí makhlukin fi ma'siyatil khaliq. Yàtọ̀ sí yìí, ó kàn mọ́mọ́ jìnnà sẹ́bí. Wọ́n ní okùn ẹbí níwọ̀n àánú tí máa ń jẹ́ kí àrísìkì kó gbèrú sí i, fi rísìkì min asbabil barakati fi rísìkì. Nínú ẹ̀ náà ni èyí tí a sọ pé man ahabba an yubsata lahu fi rizqihi wa an yunsa lahu fi asarihi falyasil rahma, kó tún lọ tán, kó kú, kó tún kù, kó sokùn ẹbí pọ̀, yóò jẹ́ ká àlùbáríkà wọnú owó ẹ̀. Nínú ẹ̀ náà ni kéèyàn jẹ́ ẹni tó lè ṣàdúà dáadáa. Má bá fún yàn ládùúà, kó lè jókòó àdúà nígbà ya Nabi wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Zahaba Awfun.
ذهب عوف بن مالك الأشجعي إلى رسول الله صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Bun Malik al-Ashja'i lọ bá ń ṣe Ànábì wa Muhammad.
وقال يا رسول الله.
Ó ní òjíṣẹ́. Ṣé kíá ọjọ́ ń lọ.
إن ابني مالكا.
Inna ibni Malikan, ọmọ mi Maliki.
ذهب معك غازيا في سبيل الله.
Zahaba ma'aka gaziyan fi sabilillah.
Sabilillah.
Ó tẹ̀lé ọlọ, wọn lọ jagun sójú ọ̀nà ọlọ́ba, wọn lọ jíṣẹ́ Ọlọ́run lọ.
ولم يعد.
Kò tí ì dédì sí o.
فماذا أصنع؟
Kí ni kí n ṣe báyìí? Oníṣẹ́ ńlá só ti kú ni kí n jákàn, àbí wọ́n mú un lẹ̀, àbó pẹ́ sẹ́yìn, kí n mọ retí ẹ̀?
لقد عاد الجيش لكن لم يعد مالك رضي الله عنه.
Gbogbo àwọn ogun wọ́n ti dé. Máàlìkì ò dé. Ànábì, kí ló bá ń rí sí? Kí ni kí n ṣe?
قال الرسول صلى الله عليه وسلم.
Níta ànábì sọ fún jọ́ náà ni wípé ìwọ Áwòfù.
يا عوف. أكثر أنت وزوجك من قول لا
Àtiwọ́ àtìyàwó rẹ̀ tí ń ṣe ìyá ọmọ, tí ń ṣe ìyá Máàlìkì.
أكثر من قول لا حول ولا قوة إلا بالله.
Ẹ jẹ́ kí La hawla wala quwwata illa billah. Ìyẹn ni pé kò sí ète kan, kò ságbára kan, kò sọ́gbọ́n kan, kò sákìtìyàn kan téèyàn lè ṣe lẹ́yìn Ọlọ́run. Aksir min qawli la hawla
La hawla ولا قوة إلا بالله.
Zahaba.
الرجل إلى زوجته التي ذهب وحيدها ولم يعد.
Ọmọ kan tó bí Ọmọ kan tíyàwó bí fún un náà nìyẹn, ó wà lọ bá pé n tá ànábì sọ̀rọ̀.
فقالت له ما أعطاك رسول الله صلى الله عليه وسلم يا عوف؟
Ìyàwó á sọ pé Ó ti sọ fún ànábì pa àrọ̀ mọ́, kí lànábì wí?
قال لها أوصاني أنا وأنت.
Ó ní ànábì ní èmi àti rẹ.
أوصاني بقول لا حول ولا قوة إلا بالله.
La hawla wala quwwata illa billah.
إلا بالله.
Ẹlòmíì tí ò báyìí tí ì rí gbólóhùn pa pé Allahumma rzuqni ya Rahmanu rahamuni ya Razzaqu rizqni ya Fatahu futali ya Latifu litufu bi.
الله. آمين. Àmín. Allah ya Rahmanu.
Ya Rahmanu, ọba aláàánú, ṣàánú mi.
Ya Razzaqu.
Ọba aláṣìkì, ṣàrísìkì fún mi.
Ya Fatahu.
Ọba oníṣílẹ̀kùn ọlà, ṣílẹ̀kùn fún mi. Ya Latifu Ọba aláàánú, ṣèdẹ̀kùn fún mi, ṣàánú fún mi.
litufu bi.
Ẹ bẹ́ẹ̀ lòmí ò báyìí tí ìwí yẹn tí ó ṣe pé láháúlà láháúlà yìí ṣàdúrà.
وقالت له ما أعطاك رسول الله يا عوف؟
La hawla. Kò sété, kò sọ́gbọ́n, kò ságbára, kò sákìtìyàn illa billah, àfikún Ọlọ́run.
Illa billah.
Kò ní gbà pàdúrà ni o. Olórí àdúrà sì ni. Ó ní tá ànábì ní ká máa wí nìyẹn.
وقال فقالت هذه الزوجة لقد صدق رسول الله صلى الله عليه وسلم.
Ìyàwó bá ní báyìí pé tá ànábì wí nìyẹn, orí ànábì ó sọ, kò ní sọ nǹkan míì.
وجلس يذكران يذكران الله
Làwọn méjì bá jókòó, wọn ò wí nǹkan kan mi o. La hawla wala quwwata illa billahi ni wọ́n wí.
وأقبل الليل وأقبل الليل نعم.
Wa aqbala Títí ilẹ̀ wá fi ṣú, wọn wí bẹ́ẹ̀.
بظلامه.
Ìgbà tó rú wá rú dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́, wọ́n bá gbọ́ fàtọ́rọ̀
وترك الباب طارق.
Kó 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 lẹ́nu ọ̀nà lé wọn.
وقام عوف ليفتح الباب.
Bàbá bá dìde, ọkọ dìde tí ń ṣe bàbá Máàlìkì kó lọ sí ẹ̀rù pé ta ní kanlẹ̀kùn wò yìí.
فإذا بابنه مالك قد عاد.
Ló bá di Máàlìkì tí wọ́n retí, tí wọ́n wá tí wọn ò rí. Ó ti dé padà.
ووراءه رؤوس الأجنام.
Nígbà tó dé, ru'usul aginami, àgbò, màálù, ògúnfe, kẹ́tẹ́kẹ́tẹ́, ìbáka, wọ́n pọ̀ lọ tíbà.
الله. الله. ووراءه رؤوس الأغنام ساقها
Tí í ṣe nǹkan bí 100, tí í ṣe 500, wọ́n pọ̀ lọ tí ò síbi tí wọ́n lè kó sí. Ní bàbá bá ní bá ń ṣe mọ̀ pé ń bo leléyìí, báwo eléyìí ti jẹ́?
فسأله أبوه ما هذه الأغنام؟
Bàbá ní ń bo ló ti lélẹ̀, bó ló ti jẹ́?
من أين لك هذا؟
Ta ló ní eléyìí? Min aina laka haza, ń bo ló ti kó?
فقال الابن
Lọ́mọ wa ń dá bàbá rẹ̀ lóhùn wípé
إن القوم قد أخذوني.
Àwọn ọjọ́ tá a lọ kéde ẹ̀sìn fún wọn, tá a lọ polongo ṣe Ọlọ́run fún wọn, tá a lọ fún wọn.
قد أخذوني.
Wọ́n mú mi, wọ́n rí mi mú.
وقيدوني بالحديد.
Wọ́n dè mí, mo gba dídè pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
وشدوا أوثاقي.
Wọ́n sì dé dáadáa, kì í ṣe pé wọ́n dé dáadáa.
فلما جاء الليل
Ìgbà tí ilẹ̀ ṣú,
حاولت الهروب فلم أستطيع.
mo rí pé ilẹ̀ ti ṣú, wọ́n ti sùn, mo wá gbìyànjú pé kí n sá mọ́ wọn lọ́wọ́.
فلم أستطيع.
Ìgbìyànjú mi pàbó ló já sí omi rẹ̀.
لضيق الحديد.
Torí pé irin yẹn wọ́n fún dáadáa, wọ́n dé lé dẹ́ndẹ́.
وثقله في يدي وقدمي.
Ó sì tóbi. Àtọwọ́ mi àtẹsẹ̀ mi ni wọ́n dé mọ́ o.
وفجأة
Wọ́n fújì àtẹn, mo kàn rí pé lẹ́ẹ̀kan náà.
شعرت بحلقات الحديد.
Mo kàn rí pé n tí wọ́n fi dé irin yẹn lásò papọ̀ mọ́ra wọn.
تتسع شيئا فشيئا.
Ó bẹ̀rẹ̀ sí í fẹ̀ díẹ̀díẹ̀ bíi pé rọ́bà ni. Ó bẹ̀rẹ̀ sí í fẹ̀. Láháúlà wàlákù wátà tànàbì fún wọn. Ìwọ ọmọ iye tó ti fún wọn láháúlà wàlákù wátà tó kà sí nǹkan kan. Láháúlà wàlákù wátà ìlábìláì tànàbì fún wọn. Ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ó ní òun rí pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ irin Ó di rọ́bà, nǹkan fẹ̀ ń fẹ̀ díẹ̀ díẹ̀ níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan.
تتسع شيئا فشيئا. حتى أخرجت منها يدي وقدمي.
Àkàrájìtù. Tí mo fi yọ ọwọ́ mi kúò nínú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí wọ́n fi dè mí, àtẹsẹ̀ mi kúò nínú tí wọ́n fi dè mí.
وقدمي. وجئت إليكم بغنائم المشركين هذه.
Mo ṣetán, mo fẹ́ jáde, èmi ni kí wọ́n ní, èmi náà ti ní kí n máa fẹ́ràn lómi mu, kí n máa fún wọn lóúnjẹ jẹ. Àwọn ẹran tí mojú mi, àwọn ẹranko gbogbo, àwọn kẹ́tẹ́kẹ́tẹ́, ìbáka, màálù, wọ́n ti mojú mi. Bí mo ṣe rọra yọ pé mo fẹ́ jáde, làwọn náà bá rọ tẹ̀lé mi. Mi ò lè lé wọn padà kán má wàá tají pé èmi tí mo fẹ́ yọ sá. Mò ń lọ ní gbogbo àwọn ẹran yìí ń tẹ̀lé mi, mò ń lọ, gbogbo àwọn ẹran yìí bá ń tẹ̀lé mi.
الله. وقال له عوف يا بني إن المسافة بيننا وبين العدو طويلة.
Agbọ́ àtiwọ́ àtẹran. Tó bá yẹ pé wọ́n ló ń dábọ̀ tó ń sáré bọ̀, á ní wíyà ló yẹ kó tètè dé. Àwọn ẹran tó ń tẹ̀lé ẹ, ibi tó ti ń bọ̀ yìí kọjá ìrìn òru àkílẹ̀ mọ̀. Mọ̀sáfà.
بيننا وبين العدو طويلة.
Ó jìnnà طويلة. Ààyè ọ̀nà yìí jìn kọjá kó ti wá dé látàlẹ́ sílẹ̀ mọ́.
فكيف قطعتها في ليلة واحدة؟
Bóò ló ti ṣe, bóò ló ti rìn? Bóò ló ti ṣe, bóò ló ti rìn?
فقال له ابنه مالك يا أبتي.
Lọ́mọ bá ń sọ fún bàbá rẹ̀ wípé ìwọ bàbá mi, mo fọlọ́hun ọba búra.
والله عندما خرجت من السلاسل
Ńgbà tí mo bọ́ ọwọ́ àtẹsẹ̀ kúrò níbi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí wọ́n fi dè mí,
شعرت
tí mo kàn fúnra mọ́ ni wípé
وكأن الملائكة تحملني على جناحيها.
bí ẹni pé àwọn mọ̀lẹ́kà wọ́n jáde, àtèmi àtàwọn ẹran, bí ẹni pé wọ́n kó wa sórí ìyẹ́ wọn, wọ́n sì ń gbé wa fò lọ́ba tì í, à ń lọ sí i, à ń lọ sí i, kò rẹ̀ wá parin àmì hẹlẹhẹlẹ, kò ṣòro fún wa.
Sallallahu alaihi wasallam. Allah.
وكأن الملائكة تحملنا على جناحيها ذهب عوف إلى رسول الله صلى الله عليه وسلم ليخبره
Nígbà tí Áwòfù tí ń ṣe bàbá Málíkù tó gbọ́ eléyìí, ó wá lọ́dọ̀ ànábì wa Muhammad kó lọ fún un ní ìró.
لكن الرسول بشره قبل أن يخبره
Àmọ́ ńgbà tí Áwòfù ti yọ lọ́ọ̀kan, tí Áwòfù ti yọ lọ́ọ̀kan, lànábì ti fún un ní ròdùnú fúnra rẹ̀.
قبل أن يخبره عوف.
Ànábì fún Áwòfù ní ìró òdùnnú, ó dùn nínú pé ìwà Áwòfù pé ìwà Áwòfù, Abushir ya Áwòfù, ìrọ ìwọ Áwòfù,
وقال صلى الله عليه وسلم أبشر يا عوف، أبشر يا عوف، وقد أنزل الله في شأنك قرآنا.
Kú oríire, kú dùnú, Ọlọ́run ti sọ Àlùkùránì kalẹ̀ nítorí ọ̀rọ̀ rẹ o, tó sọ fún mi pé òrọ́ ọmọ rẹ o.
وقوله تعالى
Ìró ti dé ọ̀dọ̀ ànábì kí Áwòfù tó dé. Ànábì tó ṣe pé habibun bí asirari likulu bí munabbahun, habibun bí asirari likulu bí munabbahun, alila yahuja
صلى الله عليه وسلم الله وصبي وأسلا ولا تبكي عن عيفي متاولا فأكرم به مكنة الراه منزلا أحق عباد الله بالمجد والأولى نبي له على الجنان مبوأ. صل على محمد، صل على محمد، اللهم يا ربي صل على بالحق مرسل يحل به مسكانة فلان وينهل ولله منه وهو على أكمل أمين لرشاد العباد مؤهل حبيب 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 بأسرار القلوب منبأ القلوب
Nabiyyun azimul qadri habibun bí asirari habibun bí asirari Ntí ń bẹ lọ́kàn, ntí ń bẹ lọ́kàn àwọn ẹ̀dá, ń bẹ lọ́kàn àwọn èèyàn, ntá nábì náà ti mọ̀ ní tí ní àwọn ìmí tọ́lọ́run bá ti fi hàn án, Ọlọ́run ti fi hàn án pé a
وسلم. وقال صلى الله عليه وسلم أبشر يا عوف.
ànábì ti ń fún Áwòfù kú dùnú, kú oríire.
فقد أنزل الله في شأنك قرآنا.
Ọlọ́run ti sọ àyà kalẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀.
هو قوله تعالى ومن يتق الله
Nítorí bá mi sọ, kí ni tọ́lọ́run sọ kalẹ̀ ní pé ẹnikẹ́ni èyí ohun ọba jẹ́ tí ń bá ń bẹ̀rù Ọlọ́run ọba tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pé wàláhò àná alálẹ́kùrọ̀ àmọ́nù
واتقوا
ó wá ń sọ padà fún wa wípé làfàtánà
عليهم بركات من السماء والأرض.
Báwọn aráàlú wọn bá rí ní ìgbàgbọ́ òdodo sáwọ̀ Ọlọ́run ọba ni, tí wọ́n ní bẹ̀rù Ọlọ́run ọba ni,
لفتحنا عليهم بركات من السماء والأرض.
a ṣílẹ̀kùn àlùbáríkà àwọn A ṣílẹ̀kùn àlùbáríkà ọlọ́kan òjọ̀kan. Òun ni ànábì wa fi ń fún àwòfùn ní ròódùn nípa pé wọ́n mọ̀ ń yẹ tẹ́kì láhà.
يجعل له مخرجا.
Ẹnikẹ́ni tí bá ń bẹ̀rù Ọlọ́run ọba, tí ń fi ìbẹ̀rù Ọlọ́run ọba kún ọ̀rọ̀ rẹ̀, tí ń fi ń pilẹ̀ ọ̀rọ̀ rẹ̀, tí ń fi ń sáàrin ọ̀rọ̀ rẹ̀, tí ń fi ń lékè ọ̀rọ̀ rẹ̀,
يجعل له مخرجا.
Ọ̀nà àbáyọ tírò etí Máàlíkì rọ́nà àbáyọ, òun náà rọ́nà àbáyọ ń bi ìṣòro tiẹ̀ náà.
ويرزقه من حيث لا يحتسب.
Arísìkí àwámílù jálíbìlì báraka fìrísìkí yóò ṣẹlẹ̀ sí àwọn ọ̀nà téèyàn fi fa àlùbáríkà mọ́ra sí àrísìkí èèyàn ẹ́ wọ̀yẹ̀rìsúkùhù
في من حيث لا يحتسب.
Òun nípa pé àpò 10 ní ń bẹ lọ́wọ́ tiẹ̀, ẹnìkan lọ́gọ́rùn-ún àpò, ìwọ wá rí àpò 10 yẹn, òun ṣe ń tiẹ̀ lọ́gọ́rùn-ún àpò lè ṣe.
الله.
Wọ̀yẹ̀rìsúkùhù
من حيث لا يحتسب.
Ọlọ́run ó fún ní àrísìkí níbi tí òun ràn kàn rárá pé àrísìkí ti lè jáde sóhun.
ومن يتوكل على الله فهو حسبه.
Nínú àwọn ọ̀nà tí alùbáríkà máa fi ń wọ àrísìkí èèyàn nìyẹn. Wa man yatawakkal ala Allahi.
على الله فهو حسبه.
Ẹni tó bá ti gbé ara lọ́lọ́run ọba ẹ́ tó gbà pé Ọlọ́run òun la lè ṣe, òun ni òun lè téèyàn gbójúlé, fahuwa hasibuhu, Ọlọ́run náà ni ó tó, Ọlọ́run ó tó yàn bó ti tó bàbá Máàlíkù àti Máàlíkù àti ìyá Máàlíkù láti wí pé wa man yatawakkal ala Allahi fahuwa hasibuhu.
فهو
Ọlọ́run ó tó, àlùbáríkà ní kọ́lọ́run tó yàn, gbogbo nǹkan bí tí bó tilẹ̀ wọ́n mọ, Ọlọ́run ó sì tó yàn, yóò tó yàn, yóò ṣọ́ yàn.
إن الله بالغ أمره.
Inna Allaha balighu amrihi. Ẹni tó bá gbé ara lé Ọlọ́run ọba, ibi tí ó rò pọ́rọ̀ tòun lè dé, ọ̀rọ̀ ẹ̀ ó débẹ̀, yóò kọjá bẹ̀, kọ́rọ̀ èèyàn débi tó yẹ kó dé kó tún kọjá bẹ̀ níjà àlùbáríkà.
بالغ
Ẹ àti rí Àtàwákùl wa man yattaqillah àti rí tẹ́kíwá.
Yaj'al lahu makhraja.
Àti rí ọ̀yẹ̀rìsúkú
min haythu la yahtasibu.
Wa man yatawakkal ala Allahi
fahuwa hasbuhu.
Kéèyàn gbára lọ́hùn làwọn bàbá wa fi máa ń kọ́ lónìí. Bàbá wa Sheikh Mashood Ramadan wọ́n ní agbójúlé ẹ̀, àgbọ̀kànlé ẹ̀, Àgbẹ̀mílé ẹ̀, agbára lé ẹ̀.
Ọlọ́run. Allah.
Jọ̀wọ́ bá wa ṣe gbogbo ọ̀rọ̀ wa bí a ṣe ń fẹ́.
Àmín.
Jọ̀wọ́ bá wa ṣe dájú gẹ́gẹ́ bí a ti ń fẹ́.
Ọlọ́run agbójúlé, àgbọ̀kànlé, àgbẹ̀mílé, àgbàkalẹ̀, jọ̀wọ́ bá wa ṣe gbogbo ọ̀rọ̀ wa bí a ti ń fẹ́. Jọ̀wọ́ bá wa ṣe dájú gẹ́gẹ́ bí a ṣe ń fẹ́.
Nínú ẹ̀ náà ni àlèkìsáàrù mínà sọ̀dàkọ́tì, kéèyàn máa rọ́jú kó máa ṣe sàárà, kéèyàn gbìyànjú kó máa ṣe sàárà. Sàárà téèyàn ń ṣe yẹn ńgbà míì á dàbí ẹni pé nǹkan téèyàn fi ń ṣe sàárà yẹn téèyàn ní ń dínkù. Ara máa nà kọ́sà máa ló sọ́dàkọ̀,
min sadaqatin.
Owó kan ò dínkù níbi pé ìyẹn wá tibẹ̀ ṣe sàárà, ó wá rí i pé sàárà tóun ṣe yẹn òun ni ó kó òṣì bá òun, ló kó àìní ìgbèrú, àìní àlékún bí owó tòun, òun ló kó bá òun. Sàárà náà jẹ́ nínú owó lọ́lọ́run fi sọ yípa pé khuz min amwalihim.
Khuz min amwalihim sadaqatan.
Khuz min amwalihim. Alamuwalu rísíkù ní inú àwọn inú téèyàn ní òun àrísíkù owó jẹ́ kan. Ọlọ́run tá a bá fẹ́ sọ nísìnyí, Allahumma barik lana fi arzakina.
Àmín.
Allahumma barik lana fi amwalina.
Àmín.
Allahumma barik lana fi amalina.
Àmín.
Allahumma barik lana fi amarina.
Àmín.
Tí àlùbáríkà bá wọ ọmúrú èèyàn, gbogbo àwọn tí wọ́n ti kọjá lọ láwọn ẹni rere, láwọn ẹni dáadáa tá à ń padà ń fi ọ̀rọ̀ wọn jẹ́rìí lénìí, ẹ jẹ́ á lọ béèrè ọdún mélòó wọn lò.
Allah.
Kẹ́mi èèyàn gùn ní kó má lálùbáríkà o, àmọ́ àwọn kan lo ẹ̀mí tó kúrú nítorí pé ó ní àlùbáríkà, ó sì dàbí ẹni pé wọ́n lójú bẹ́ẹ̀ lọ nínú gbèsè ayé.
Allah.
Barik lana fi amarina.
Àmín.
Wa barik lana fi arizakina.
Àmín.
Ọlọ́run, arizikì wa tó fún wa, Ọlọ́run bá wa fa àlùbáríkà sí.
Àmín.
Owó wa tó fún wa, Ọlọ́run bá wa fa àlùbáríkà sí.
Àmín.
Torí owó nìkan kọ́ ní jẹ́ arizikì o, n ti ń jẹ́ arizikì pọ̀ o. Ọ̀nà wo wá ní àwa mílù jalbili barakati fi riziki? Àmọ́ arizikì owó ló gbajúmọ̀ ni, owó ló ṣáájú ni. N ti ń jẹ́ arizikì ọrọ̀ fún yàn, ó jo kì í ṣe òun nìkan lówó, ó pọ̀ ju ká sọ pé òun nìkan lówó lọ.
Allah.
Gbogbo tọ́nà wa fi ṣe arísìkí fún wa, Ọlọ́run máa fi ọmọ ṣe arísìkí fún yàn, Ọlọ́run á fi ìmọ̀ ṣe arísìkí fún yàn, Ọlọ́run á fi agbára ṣe arísìkí fún yàn, Ọlọ́run á fi òye làákẹ́ á fi ṣe arísìkí fún yàn.
Allah.
Òun ló fi jẹ́ pé kọ́lọ́run sọ pé wọ́n máa ń kùdíra àléhì rísíkù wú.
Falyunfik mimma atahu Allah.
Ẹni tí wọ́n bá mú arísìkí tiẹ̀ fún, fálí yunfik mímọ́ àtàwùlá, kó nánu tọ́lọ́run ọba tó bá fún un.
atahu Allah. Sayaj'alu Allahu ba'da usrin yusra.
Ó nu kí inú àwọn ọ̀nà tí èèyàn tún máa fi ń wá ọ̀nà pé kí arísìkí kó pọ̀ sí, kó kẹnu sí, alisti'anatu billah, iyyaka na'budu wa iyyaka nasta'in. Kéèyàn mọ̀ pé Ọlọ́run ló lè ṣe, kò sẹ́nìkan tó lè ṣe. Wọ́n bá ní pé èèyàn ń wá nǹkan, kéèyàn mọ̀ pé Ọlọ́run lè. Ista'inu ala al-hajati bil kitman, ista'inu billah, ista'inu bis sabri was salat.
Salat.
Ọ̀nà tọ́lọ́run fi gbà pé kéèyàn wá òun láláràn ṣe lálátìlẹ́yìn pé kóun fi ti ó pọ̀. Ista'inu bis sabri was salat, ẹ fi sùúrù wọ́ Ọlọ́run láràn ṣe, ẹ fi rún wá. Ista'inu ala al-hajati bil kitman, ìntẹ́ ń wá Ọlọ́run kọ́ lọ́run kún yín fún lórí ẹ̀, ẹ pa mọ́, ẹ mọ̀ ṣe ní pé ayé ẹ wá wò ó. Náà fi sọ pé èèyàn láyé ní pé kéèyàn wá al-isti'ana billahi, al-isti'anatu billahi fi Talabi fi riziki, kéèyàn mọ̀ pé Ọlọ́run nìyẹn fi ń wá rísìkì, kì í ṣe máa lọ górí olórí.
Allahu akbar.
Kò lè lálùbáríkà kankan. Kì í ṣe ká mọ dàrúdàpọ̀ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ká mọ sọ́ di tẹni, kò lè lálùbáríkà. Kì í ṣe ká mọ lọ yíwèé, ká mọ dabarú, kò lè lálùbáríkà.
Kì í ṣe ká pé ẹni tí ò mọ̀wé Kò mọ̀wé ni, bó bá mọ̀wé ó mọ̀wé, kò lè lálùbáríkà nù.
Ní ọ̀mọ̀wé.
Wa iza uridat laka hajatun min hawaiji dunya wal akhirah wa aradta an tuqda laka sari'an fatlubuha billah. Ọlọ́run ló fi wá rísìkí ẹ̀. Iyyaka na'budu wa iyyaka nasta'in wala tatlubuha bi nafsik. Má gbára lé ra rẹ o, má gbára lé ọgbọ́n rẹ o, má gbára lé agbára rẹ o. Ọlọ́run ni kò gbà pé òun ló lè ṣe. Ọlọ́run ní ṣe ohun gbogbo ló sì lè ṣe ohun gbogbo. Ọlọ́run ló lohun gbogbo ló sì lè ṣe ohun gbogbo.
Allah.
Ọlọ́run ló lohun gbogbo ló sì lè ṣe ohun gbogbo.
Allah.
Ọlọ́run ló lohun gbogbo ló sì lè ṣe ohun gbogbo.
Allah.
Ohun tí kò bá ṣe kò sẹ́ni tó máa lè ṣe.
Allah.
Ohun tí kò bá ṣe kò sẹ́ni tó máa lè ṣe. Ọlọ́run ló lohun gbogbo ló sì lè ṣe ohun gbogbo.
Allah, Ọlọ́run ló lóhun gbogbo ló sì lè ṣohun gbogbo. Ọlọ́run ló lóhun gbogbo ló sì lè ṣohun gbogbo. Ọlọ́run ló lóhun gbogbo ló sì lè ṣohun gbogbo. Ọlọ́run ló lóhun gbogbo ló sì lè ṣohun gbogbo. Ohun tí kò bá ṣe kò sẹ́ni tó máa lè ṣe. Ohun tí kò bá ṣe kò sẹ́ni tó máa lè ṣe. Ọlọ́run ló lóhun gbogbo ló sì lè ṣohun gbogbo.
Ni wọ́n fi ní má tawaqqafa rizqun anta talibuhu bi rabbik. Àrísìkí tó ń wá tó ṣe pé Ọlọ́run ló fi ń wá, kò lè dúró, ẹnìkan ò lè stop ẹ̀. Tó bá ti jẹ́ pé Ọlọ́run ló fi ń wá àrísìkí yẹn, tọlọ́run ló fi ṣáájú, tọlọ́run ló fi kẹ́yìn, tọlọ́run ló fi sí àárín. Wàlá tayassara rizqun, àrísìkí kan ò sì lè rọrùn. La tayassara rizqun anta talibuhu bi nafsik. Ó wá ló ń wá àrísìkí kan, ó wá ló gbọ́n, ó lété, ó mọ̀wé, ó mọ̀wé yí, ó mọ tẹnìkan bàjẹ́, ó mọ ẹnìkan palẹ́kún, ó mọ òfò kó bẹ́ẹ̀ nìkan torí pé kí ni ìwọ fẹ́ lárísìkí.
Allahu akbar.
O kò lè àrísìkí yẹn ò lè tọ́jọ́, ó kó jọ ni, yóò kàn rí pọ̀ lọ́wọ́ ẹ̀ ni, kò ní ràn kankan nù gbèsè ayé rẹ̀.
Allahu akbar.
Gbogbo tí Abdulrahman ti ń kójọ lórí èèyàn kínní, èèyàn kejì, èèyàn kẹta, Abdulrahman bá lò ẹ́ tó jẹ́ afúságbé
Naam. Allahu akbar.
tó lọ kún nítorí kíni? Nítorí àrísìkí.
Bẹ́ẹ̀ni.
Ńgbà wọn ṣòlè ẹ̀ tó ti pààyàn lórí 13 kó tó bá, ńgbà wọn ṣòlè tó ṣe ó tán.
Allahu akbar.
Ẹ́ ìwọ gan tó ń gbọ́ mi àtẹ̀mí tí mo ń sọ̀rọ̀, ǹjẹ́ létà àwa náà sọ pé àwa náà ń gbìyànjú pé à ń kọ́, ṣé kò ju tiẹ̀ lọ?
Allah.
Ẹ́ ṣé tó tán ń tó pa èèyàn odidi bíi 12 ńgbà wọn ṣòlè tí ń kọ́ lọ, bóyá wàá kọ́ mi sí pamọ́ tí wọ́n ti gbé yẹn síta o, àmọ́ èyí tí wọ́n ṣó tán, ó tán bí ó tán. Kí ló fà á? Kò lè lálùbáríkà, kò lè tọ́jọ́, ńbọ ló padà wá kángun sí fún un.
Allahu akbar.
Mata wa kọfàrísì kún àǹtàtọ̀ líbuhu bí rọ́bìk. Òun tọ̀ lábàá rísíkù pẹ̀lú àṣetán. Wàlá tayassara rísíkún àǹtàtọ̀ líbuhu bí nafsi. Kò ní rọrùn. Òun mọ̀ pé òun rí pé òun gbọ́n, òun mọ̀ wé, kóun mọ̀ mọ́ àwọn èèyàn, kóun mọ̀ gbẹ̀mí àwọn èèyàn, Kóun mọ̀ fi rárísìkì, kó wá rò pé yóò gbèrú, kó lè gbèrú.
Allahu akbar. Allah.
Bí wọn náà bá lọ́nà kan ọ̀nà méjì tó fi ń dabarú àrísìkì, lọ jáwọ́ ń bẹ̀. Fa innaka intolabta rizqa billah, tó bá ń wá àrísìkì yẹ pẹ̀lú Ọlọ́run, yóò lálùbáríkà. Tayassara amúrú riziki, amúrú riziki ká ọ̀rọ̀ àrísìkì yẹ yóò rọrùn. Wasahula qadahu wal husulu alayhi, bó ti rí àrísìkì yẹn, ìrọ̀rùn ní ó bá dé o.
Allahu akbar.
Ìrọ̀rùn ní ó bá dé o. Àmọ́ o, wọ́n ń tọ́ lábúta rísìkọ̀, tó bá ń wá rísìkì binafsika, pé ọgbọ́n ọmọwé, kó pààyàn, kó ta ọwọ́ lọ́wọ́, kó ta ọkàn ọlọ́kàn, kó ta orí olórí, kó ta apá alápá, kó ta ọyàn ọmọbìnrin jẹ́jẹ́, kó máa wá bẹ́ obìnrin tí wọn ò tí gbà bá lé ẹ̀.
Allahu akbar. Allah. Allah. Allahu akbar. Allahu Allahu akbar.
Ẹ ọyàn ẹni tí ò tí ì mọkùnrin, orí ọmọbìnrin tí ò ì mọkùnrin, orí ọmọ ènìyàn tí ò tí ì mọbìnrin, kẹ́ máa wá káàkiri.
Allahu akbar.
Kó jẹ́ pé ìyẹn ló fi ń wá rìsìkì, sanwó-ba alhusulu alẹ́ yóò lè fún ọ láti ra rìsìkì yẹn, kò sì ní lálùbáríkà nu. Wàtà àṣàrà amúrò rìsìkì, àrísìkì yẹn yóò lé o, yóò lé o.
Rizqika.
Wàlá yatawaqqaf wàlá yuhbasu rizikun tọ́lábùtáhù bi rabbik.
Rabbika.
Kò sẹ́ni tó lè dá dúró. Àgbàrá òjò ni, kò sẹ́ni tí ó mú dúró. Arísìkí àtọ̀dọ̀ Ọlọ́run. La yatawaqqaf wàlá yuhbas, ẹnìkan ò sì lè dì í mú. Amúrù rizikika amúrù rizikin àbí rizikun tọ́lábùtáhù bi rabbik. Wàlá tayassara, kò lè rọrùn fún ọ láyé. Wàlá yasihul rizikun tọ́lábùtáhù bikeidin wọ̀gíṣin wọ̀kìyánẹ́tìn wọ̀kọ́tìlín
Allah. Allahu akbar. Allahu akbar.
Wọ̀kẹ́sìbìn wọ̀zúlìmìn.
Allahu akbar.
Gbogbo tó bá fi àbòsí wá, alábòsí a máa kọ́lé o, alábòsí a máa lọ́lá, alábòsí a máa níyì, alábòsí a máa lóhun gbogbo.
Allah.
Àtúbọ̀tán alábòsí kò mọ ní dára. Àtúbọ̀tán alábòsí kò mọ ní dára.
Allah, àtúbọ̀tán alábòsí.
Mo lọ́rọ̀ Abdulrahman Bello já sí ọ̀rọ̀ ẹ̀dọ̀rọ̀ ó dìtàn.
Àtúbọ̀tán alábòsí.
Abdulrahman Bello Ó tún wá àfà asọnilẹ́nu, ó tún wá jẹ́ láti ìlú Ìlọrin.
kò máa ní dára. Allahu Akbar.
Àtúbọ̀tán alábòsí kò mọ ní dára.
Allah. Láíláí.
Àtúbọ̀tán alábòsí kò mọ ní dára.
Allah, àtúbọ̀tán alábòsí.
Ó ń gbẹ̀mí èèyàn fi lówó, ó fẹ́ kó lóye lálùbáríkà, kò lè ní.
kò máa ní dára. Àtúbọ̀tán alábòsí kò máa ní dára.
Ó ń purọ́ dàtẹ̀ ní ẹlẹ́ni pọ̀ mọ́ tiẹ̀.
Àtúbọ̀tán kò máa ní Àtúbọ̀tán alábòsí kò máa ní
Ó wá fẹ́ kó lálùbáríkà, kò lálùbáríkà. Ó ń dabarú. Ó ń fẹ́ kí tó ń dabarú kí tiẹ̀ lálùbáríkà kó nígbèrú, kò lè lálùbáríkà.
Kò máa ní dára.
Àtúbọ̀tán alábòsí
kò máa ní dára.
Àwọn tí wọ́n ti ṣe, tí wọ́n ti lọ, tí ó pé wọ́n ṣe dáadáa, wọ́n gbé dáadáa, wọ́n tọ ìlànà dáadáa, wọ́n lo àwọn àwámílù tó jẹ́ àwámílù lè khairi, àwámílù lè birri, ẹ́ lìjálíbi lìbárakàtì fi rísíkì. Ọlọ́run fàlùbáríkà wọn, àlùbáríkà wọn jẹ́ òràn wa àṣà mi.
Àmín.
Àlùbáríkà wọn jẹ́ òràn wa àṣà mi.
Àmín o, àlùbáríkà wọn jẹ́ òràn wa àṣà mi. Àlùbáríkà wọn jẹ́ òràn wa àṣà mi.
Allahumma barik lana fi amwalina.
Àmín ya Allah.
Allahumma barik lana fi amalina.
Àmín.
Allahumma barik lana fi arzakina.
Àmín.
Allahumma barik lana fi amarina.
Àmín.
Allahumma barik lana fi harakatina.
Àmín.
Allahumma barik lana fi sakanatina.
Àmín.
Allahumma barik lana fi halina wa tarhalina birahmatika ya arhamar rahimin ya rabbal alamin. Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.